Gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nà Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ kú àsìkò yìí níbi gbogbo tí ìkànnì yìí tó náwó dé. Ọ̀dẹ̀ òdùbí àjíire bí, a kú àkókò yìí, a kú bí sọ̀mọ́nì ṣe rí. Ẹ òkèlè gbogbo wa ló máa pọ́n dòǹdẹ̀ fọ́bẹ̀ àdídùn. Gbogbo ìjáde àti ìwọlé wa ló máa yọrí sí rere. A ní ṣòwò àìtàjèrè, a ní làlọ́dé, a ní gbé sájò, a ní lóko, a ní tóko dóko òrókòtó láṣẹ ọba mi Aláwùrábí. Gbogbo igi télégédé wa bá fọwọ́ kàn, dídùn àti dídùn náà ló máa jẹ́ fún wa lágbára Ọlọ́run. Ọwọ́ àdúrà la fi wọlé sórí ìròyìn ojú tó láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àṣẹ àti ìṣẹ̀dálẹ̀ ìròyìn yìí ni wípé ká mú àwọn kókó inú ẹ̀ wá fún yín kó tó di wípé a bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn yẹn wá fún wa bó ṣe wà nínú àwọn ìròyìn wa káàkiri. Tòní yìí ò ní yàtọ̀. Àwọn ìròyìn tá a kàn máa kó wá òun ló máa ń ṣe bí ẹni yà lára ọ̀tọ̀. Kódékódé báyìí náà là ń tàkòtò àti dé náà nìyẹn, kì í ṣèròyìn mọ́. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa mú àwọn kókó ìròyìn èyí tá a kó wá láàárọ̀ yìí. Ìkànnì Àlìyámóyè TV rédíò òun ni ẹ ti ń wò wá rékété. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa bá wa pín kó kálé kó kákó. Ẹ máa bá wa fi àwọn àríwòye àti ojú ìwòye yín kẹ́ ẹ máa fi sísàlẹ̀ lábẹ́ ọwọ́ ìsàlẹ̀ ńbẹ̀. Ẹ pín kó dé ibi tó yẹ kó dé, kó ká ibi tó yẹ kó ká. Àwọn ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan láti kó wá èní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2023 òun náà la wà yìí. Ọjọ́ tó yà lára ọ̀tọ̀ ni. Owó awáwáwá, ọmọ awáwáwá, àìkú tí í ṣe baálé ọrọ̀ awáwáwá lágbára Ọlọ́run. Ojú òpó ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ ìròyìn tí máa ti mú wá. Wọ́n ní ìjọba àpapọ̀, wọ́n ní ẹ má fọ̀rọ̀ kọ́lọ́kọ́lọ́ kọ́ wa lọ́rùn. Àmọ́wọ́ àmẹsẹ̀ lórí ti dídá owó ìrànwọ́ orí epo padà táwọn èèyàn ń gbé pò yẹnu. Ojú òpó ìwé ìròyìn Punch ní àwọn wo ló sọ ẹ́ gbọ́ dáadáa láàárọ̀ yìí. Ní báyìí ìjọba àpapọ̀ tún sọ̀rọ̀. Wọ́n ní ní báyìí o, gbogbo àwọn tó bá jẹ́ wípé wọ́n fẹ́ tọ ojú ọkọ̀ òfurufú lọ́ọ́ fi rìnrìn àjò ṣùgbọ́n tí ìdádúró wà tàbí wọ́n ti ẹ̀ wọ́gi lé ìwé wọn láti gùn lé títẹ ọkọ̀ òfurufú létí lọ síbi tí wọ́n ń lọ, gbogbo yín pátá la máa san owó fún wípé ẹ gbà, ẹ má bínú lórí bá a ṣe dá yín dúró. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Punch. Nínú ìwé ìròyìn Punch bákan náà ni mo ṣì wà níbi ìjọba àpapọ̀ ṣe tún pinnu láti ṣe àwọn ìdásílẹ̀ mọ́ èyí tó ti wà, ìyẹn 12 tó jẹ́ àfikún àwọn ibùdó èyí tí ó ti máa jẹ́ wípé tẹ́ ẹ bá wà nílé ẹṣẹ́ àtọwọ́tọ́sẹ̀ ìwé ìrìnnà yín àwa bá yín lé. Lójú òpó ìwé ìròyìn Punch wọ́n ní a ti fẹ́ bọ́ sáyé tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Lójú òpó ìwé ìròyìn Daily Trust lélẹ́yìí wà níbi tí àwọn tí wọ́n jẹ́ agùnbánirọ̀ tí wọ́n ń sin ìlú ilẹ̀ bàbá wọn lórílẹ̀‐èdè yìí wọ́n mà ti ké gbàǹjarè síta. Wọ́n níṣẹ́ rí àwọn tí wọ́n nílé iṣẹ́, àwọn onílé iṣẹ́, wọ́n mà ti kọ̀ wọ́n mà gba àwọn agùnbánirọ̀ síṣẹ́ mọ́. Níṣe ni wọ́n ń kọ̀ wọ́n lẹ̀ bíi májèlé lápá abo apá kan ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, lápá abo wà ní láríwá. Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Lórí tí ọ̀rọ̀ ìrónilágbára lábẹ́ ètò iṣẹ́ èyí tá a mọ̀ sí Empower, ìyẹn ètò ìrónilágbára lábẹ́ ètò kan tí wọ́n pè ní Empower. Ẹ wò ó, ètò ìrónilágbára yìí máa pàwọ̀dà pàwọ̀dà, á pàlùdà á pàlùdà, Á wá mú àwọ̀ tuntun pọ̀n nígbà tó jẹ́ pé yóò tún ṣe àǹfààní ìdáṣẹ́sílẹ̀, ìyẹn pípèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó mílíọ̀nù 5. Ta ló sọ? Ìjọba àpapọ̀ ni o, nítorí àgbà ló tó rò ó lọ, ọba ló tó eyín erin fọ́. Lójú òpó ìwé ìròyìn Daily Trust. Lórí ilé ẹ̀kọ́ tí gbogbo nìṣe Moshood Abiola tó wà nílùú Abẹ́òkúta, hey, àwọn akẹ́kọ̀ọ́ lánàá wọ́n máa gba gbogbo ojú òpópónà ilé ẹ̀kọ́ ọ̀hún kan tí wọ́n gbé àwọn pátákó lọ́wọ́ lórí kíni, lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ìkẹ́kọ̀ọ́ òun mà ní. Àwọn nǹkan wo ló wá ṣẹlẹ̀ ńbẹ̀? Ojú òpó ìwé ìròyìn Punch lè ti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀. Ẹ má parọ́ ikú mọ́ mi o, èmi ò kú, digbí ni mo wà láàyè, Yakubu Gowon ló sọ bẹ́ẹ̀. Àwọn ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn kò yẹnu èyí tó ń gbé ká láti àná wípé ẹni tó ti fìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè yìí lábẹ́ ìjọba ológun, ìyẹn Yakubu Gowon, òun ló ti wọ́kàlẹ̀ sùn. Ó ní ẹ má fi ikú, ẹ má fi kọ́ mi lọ́rùn, ẹ má sọ wípé mo papòdà, ẹ̀mí gígùn ń tèmi. Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post. Eléyìí kẹ́kù ilé gbọ́ kó sọ fún toko, ó fẹ́ẹ́ jẹ́ pé ní báyìí o, a máa padà sínú oko ẹ̀gàn láti máa lọ ṣẹ́gi máa fi dáná ni, níbi iye tí wọ́n ń ta afẹ́fẹ́ ìdáná gáàsì tá à ń lò láti fi dáná. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi gáàsì ṣẹ̀wà, etí yín mélòó? Wọ́n ní fún kéèjì, ìyẹn kìlógíráàmù kílò kan, tẹ́ ẹ bá fẹ́ fill gáàsì báyìí, ó mà ti di 1,200 náírà, ₦1,200. Ìyẹn lagi bọ̀tàn díẹ̀. 1,200 náírà, ìyẹn okòólé 1,200 náírà, ₦1,200 fún tẹ́ ẹ bá fẹ́ fill gáàsì kejì. À ń bọ̀ lápá abẹ yẹn, a sì máa tọ̀nà, a máa tọ̀nà ìyẹ́ tá a máa nà yẹ́ ìròyìn yẹn dáadáa láàárọ̀ yìí. Lójú òpó ìwé ìròyìn Punch lélẹ́yìí náà, wọ́n ní gbogbo oníkálukú náà ló ń pẹ́ tiẹ̀, tó ń kó gìrì, tó ń kó fàárà, tó ń kó mọ́lẹ̀ mọ́ gbogbo òwò tó ní kálukú ń ṣe ló dífá fún àwọn tí wọ́n jẹ́ olówó nàbì. Wọ́n ní wọ́n ti gba gbogbo ojú òpópónà àti àwọn kọ̀rọ̀kọ́ńdú ìpínlẹ̀ Èkó kan o, àwọn ibi ìtajà ńláńlá, àwọn ibi tó jẹ́ pé ẹ ti máa rí wọn, àwọn ibi tó jojú ní gbèsè, gbogbo ẹ̀ pátá ni wọ́n há sí láti káràmásìkí ajé ní láwọn bókí lọ́wọ́ ń ṣe ń bẹ̀. Ó di ojú òpó ìwé ìròyìn Punch. Ẹ wo àwọn ìròyìn yìí àti díẹ̀ náà lè máa ní àǹfààní láti gbọ́ nínú ìròyìn ojú ń tó láàárọ̀ yìí. Kárìn kábàkàbà, kárìn kábàkàbà, káfàkàbà ti sẹ̀ àkàbà ò mà ní kága, Ọlọ́run mà náà ló ń gbé ní ga. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún ká lọ kó náà mọ̀ nǹkan tá à ń ta. Tá a bá padà dé, ká wá ṣiṣọ́ lójú àwọn ìròyìn èyí tá a kó wá tẹ̀ ẹ ti gbọ́ àwọn ìfáàrà orí ẹ̀, ìyẹn àwọn kókó ẹ̀, ká wá bẹ̀rẹ̀ sí máa mú wá fún yín láàárọ̀ yìí. Ẹni ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2023, Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ tèmi. Ìṣàgá òkú màsí ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgà. Àwọn kan á máa bá mi koríkì mi, ṣé mi mo ní kẹ́ ẹ má lóríkì, ọmọ Yorùbá àtàtà lèmi. Ẹ wo, à ń bọ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ wò ó, ìpadàbọ̀ wa rèé látojú ọjà. Ẹ wò ó, ọjà àti nǹkan táwa ń ṣe òun là wá gbájúmọ́. Àwọn ò gbọ́ tẹnikẹ́ni, àrí tẹnikẹ́ni rò. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa mú gáàsì wọn kò kàn wá, epo wọn kò kàn wá, nítorí bépo bá wọn àá gbé kẹ̀kẹ́, bẹ́jẹ̀ bá náà wọn àá tún fẹsẹ̀ wa rìn. Ìkan àṣàgbá kan nínú gbogbo wọn. Bí gáàsì bá lòun àá dáná igi, bí ò bá dẹ̀ sí náà igi, àwọn bá ṣe máa máa jẹ àwọn canned food. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa máwọn ìròyìn lẹ́yọ̀kọ̀ọ̀kan èjèèjì láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látinú ìwé ìròyìn Punch. Ẹ má gbàgbé pé ìròyìn ojú ohun tó òun náà lẹ̀ ń wò rekete ní ìkànnì Àlèyámọ̀yé TV rédíò. Ìjọba àpapọ̀ sọ wípé àwọn ò mọwọ́ mẹsẹ̀ lórí ìdápadà owó ìrànwọ́ orí epo níbi àwọn ilé epo bí wọ́n ṣe ń ti ọ̀pọ̀lọpọ̀ ilé epo pa. Lójú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà. Ìjọba àpapọ̀ lọ́jọ́ Ajé sọ wípé lórí tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdápadà owó ìrànwọ́ orí epo yìí tí wọ́n ti ní ó ti regbé, pé elégbé ti regbé, légbè ti regbè, wọ́n ní àwọn ò mọ̀ kankan pa ẹ̀ níbi àwọn ilé epo tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí máa ti púpọ̀ nínú àwọn ilé epo ọ̀hún pa jákèjádò orílẹ̀-èdè yìí látàrí oríṣiríṣi ìpèníjà tó ń kojú ẹ̀ka tó ń rí sí fífọ̀ àti gbígbé epo pamọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ló sọ wípé àwọn títò ti ń fojú hàn láwọn ilé epo kọ̀ọ̀kan káàkiri orílẹ̀-èdè yìí, léyìí tó sọ pé ó ti ń fa awuyewuye lórí bí pípín epo ọ̀hún bó ṣe máa kárí, tó sì mú ìdíwọ́ àti ìdènà àti ìfi nǹkan falẹ̀ bá pípín epo ọ̀hún lápá gúúsù àti lápá àríwá orílẹ̀-èdè yìí látàrí pé wọn ò rí ọ̀pọ̀ epo gbà. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ rí lórí ọ̀rọ̀ ìròyìn ipò yẹnu èyí tó ń jọ tàn kálẹ̀ bí iná ọyẹ́ wípé epo ó ti fẹ́ ṣe bí ẹni ń gbẹnu sókè, ti ẹgbẹ́ èyí tó jẹ́ ti ẹgbẹ́ àwọn àgbà òṣìṣẹ́ lẹ́ka epo àti afẹ́fẹ́ gáàsì ń sọ wípé ìjọba àpapọ̀ ti dá owó ìrànwọ́ epo padà. Wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ní kódà níṣe ló jẹ́ wípé ó fẹ́ẹ́ dàbẹ́ ni pé wọ́n kàn fẹ́ kan tọ́ná fáwọn èèyàn ni. Bákan náà lọ́jọ́ Ajé òun náà ni wọ́n sọ wípé ṣe é rí láti ọjọ́ èyí tó jẹ́ ọjọ́ kìíní oṣù tó jẹ́ ọjọ́ 29 oṣù karùn-ún tí ẹni tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí tí wọ́n ti bọ́ sórí àlééfà, ìyẹn aláṣẹ Bọ́lá Tinubu, ni wọ́n sọ wípé ẹ wò ó tó gé alùbàtà kan kì í dáre ní ti owó ìrànwọ́ orí epo, wípé jìbìtì àti ìwà àjẹbánu ló sodo sínú ètò yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ aláṣẹ àná lórílẹ̀-èdè yìí sọ wípé tó bá di ìparí oṣù kẹfà òun ni òpin máa dé bá owó ìrànwọ́ orí epo. Ṣùgbọ́n ní kété tí aláṣẹ Bọ́lá Tinubu tí wọ́n gorí ipò lọ́jọ́ 29, ìyẹn oṣù karùn-ún, ni wọ́n sọ wípé kò sóhun tó ń jẹ́ owó ìrànwọ́ epo mọ́ òun. Ní ẹnujọ́ mẹ́ta yìí, ìyẹn láti ọ̀sẹ̀ tó kọjá, òun ni ẹgbẹ́ PENGASSAN ti wá ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ó máa tàn yín jẹ lórílẹ̀‐èdè yìí, ìjọba mà ti dá owó ìrànwọ́ epo padà nítorí wọn ò fẹ́ kó tún lọ sókè. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, wọ́n ní ohun tó ṣokùnfà bí epo bó tún ṣe gbówó lẹ́nu lẹ́yìn tí wọ́n ń gbèrò yín ipò yẹnu rẹ̀ kiri. Bó tẹ̀ jẹ́ pé iléeṣẹ́ elépo sọ wípé kò sí èròǹgbà tàbí ìgbésẹ̀ láti tún fi owó kún owó epo. Wọ́n ní látàrí wípé owó èyí tó jẹ́ owó ilẹ̀ òkèèrè tá a fi ń ṣòwò lọ́jà epo lágbàáyé òun náà ló tún wọ́n sí i, tó sì jẹ́ pé ó ṣàkóbá fún owó náírà ilẹ̀ wa. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, Nígbà tí wọ́n kéde síta, ìyẹn iléeṣẹ́ elépo orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n sọ wípé ṣe rí, kò sí nǹkan tó jọ o, àti wípé owó kan ló gbé epo wá tó fi balẹ̀ sórílẹ̀-èdè yìí. Irọ́ òun náà ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ìgbésẹ̀ wípé a fẹ́ fowó kún epo. Ohun tó bá wa òun lọ̀rọ̀ rìfáínárì wa, ibùdó ìfọpo, bó ṣe máa di àgbéǹde tó máa ṣiṣẹ́ padà, òun ló bá wa. Lórí ti ọ̀rọ̀ wípé wọ́n dá owó ìrànwọ́ epo padà, ìjọba àpapọ̀ sọ wípé ọ̀rọ̀ kò yẹnu ni, ìròyìn ẹlẹ́jẹ̀, àti wípé púpọ̀ nínú àwọn ilé epo òun náà ni wọ́n ti ń tì pa ò, tí àwọn míín sì ń tò. Ṣùgbọ́n síbẹ̀, ìjọba àpapọ̀ ní ẹ wò ó, ọwọ́ wa rèé lókè, kò sí ìdápadà owó ìrànwọ́ epo. Ojú òpó ìwé ìròyìn Punch ni eléyìí wà. Ìjọba àpapọ̀ náà ló ṣe ń sọ̀rọ̀ nítorí ẹnìkan là á filẹ̀ ẹlẹ̀ fún tá à ń filẹ̀ dà fún. Níbi ìjọba àpapọ̀ ṣe sọ wípé ṣe rí gbogbo iléeṣẹ́ ọkọ̀ òfurufú pátá èyí tó bá jẹ́ wípé wọ́n bá fi ìgbéra àwọn èèyàn wọ́n bá fi falẹ̀ tàbí wọ́n wọ́gi lé wípé ẹ lè tẹkọ̀ létí mọ́, ìyẹn ọkọ̀ òfurufú, ẹ máa sanwó gbà má bínú fún wọn ni. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ sọ wípé láìpẹ́ láì jìnnà, àṣẹ èyí tó máa kàn án pa fún iléeṣẹ́ ọkọ̀ òfurufú yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí láti máa san owó gbà má bínú fún gbogbo àwọn èrò ọkọ̀ èyí tí wọ́n bá dá dúró tàbí wọ́n bá wọ́gi lé ìrìnnà wọn ṣáájú ìgbà tàbí tí wọn ò bá kéde ṣáájú ìgbà tí ìgbésẹ̀ náà bá fẹ́ ṣẹlẹ̀, àti wípé èyí tó bá jẹ́ wípé ó kọ̀ wáyé látara wípé kò ń ṣe nǹkan tí wọ́n rò tẹ́lẹ̀ tàbí wípé àwọn nǹkan kùdìẹ̀kudiẹ kan náà ló fà á léyìí tó jẹ́ pé àròtì tẹ́lẹ̀, ó ní kò tiẹ̀ sí èyí tó jọ gbogbo ẹ̀ náà ló máa di pé wọ́n á san owó gbà má bínú fún àwọn tí wọ́n bá jẹ́ arìnrìnàjò. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti ìdàgbàsókè ọkọ̀ òfurufú, ìyẹn Festus Keyamo, òun ló ṣípayé èyí lásìkò tó wà níbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú tó wáyé lọ́jọ́ Ajé nílùú Àbújá. Oníṣẹ́ rí lórí dídá àwọn èèyàn dúró, ìyẹn àwọn arìnrìn-àjò dúró lórí wípé wọ́n ti ra tíkẹ́ẹ̀tì láti fò tí wọn ò wá padà fò lókè bí ẹyẹ mọ́. Ẹ wò ó, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ ju gbogbo kùnkùnkùnkùn yìí, ó ti ń kùn yín, ẹnu ti ń kùn yín jù. Ó fẹ́ jẹ́ pé ojoojúmọ́ òun náà ní irú ìwà yìí wáyé tó jẹ́ pé ẹ máa wọ́gi lé ìrìn àwọn èèyàn wípé ẹ wò, ẹ má bínú o, ẹ ní lè fò lénìí, wọ́n ti wọ́gi lé láìsí sọfẹ́ni náà tẹ́lẹ̀. Wọ́n ní ní tí irú eléyìí, àwọn máa gbé òfin kan kalẹ̀ èyí tó jẹ́ wípé wọ́n á bẹ̀rẹ̀ sí máa san owó gbà má bínú fún ẹnikẹ́ni tó bá farakáṣá àwọn nǹkan yìí. Ó ní ẹ̀ wá máa dẹ̀bi irú ìjọba, ìjọba, ìjọba ni. Bẹ́ẹ̀ bá jẹun nínú ilé yín, ìjọba ni o. Kódà bí ò bá sépo nú ọkọ̀ yín, ẹ̀ ní ìjọba ni. Ó ní ṣùgbọ́n ẹ fẹ́ afẹ́kẹ́ lọ́mọ eléyìí, èyíkéyìí ilé iṣẹ́ ọkọ̀ òfurufú èyí tó bá ti wúrú wà báyìí, ẹ máa sanwó fún gbogbo àwọn tẹ́ ẹ bá dá dúró tàbí wọ́gi lé ìrìnnà wọn ni. Ó nítorí ẹ̀ mo ti fi ẹsẹ̀ tẹ̀lẹ̀ báyìí láti rí i wípé gbogbo ẹ̀ náà ló bọ́ sí ojúṣe. Bákan náà ni alákòóso ọ̀hún tún rọ àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣẹlẹ́ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú láti rí i wípé ìkànsíra ẹni ó fìdí múlẹ̀, kí wọ́n sì ṣe àmúlò àwọn ojú òpó èyí tó máa fún wọn láàyè láti máa bá wọn àti àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ wọn. Wọ́n ní pàápàá ẹ gbọ́dọ̀ máa fún wọn ní ìwé àfiyèsí àti àkíyèsí láti máa pe àkíyèsí wọn sí gbogbo ìgbésẹ̀ tó bá ní ṣe pẹ̀lú ìdádúró tàbí wíwọ́gilé ìrìn àjò wọn. Ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀, wọ́n ní ṣe rí gbogbo iléeṣẹ́ ọkọ̀ òfurufú yóò bẹ̀rẹ̀ sí máa san owó gbà má bínú fún gbogbo àwọn arìnrìn-àjò tí wọ́n bá dá wọn dúró tàbí wọ́gilé ìrìn àjò wọn. Ojú òpó ìwé ìròyìn Punch ni eléyìí wà. Ìjọba àpapọ̀ náà tún sọ̀rọ̀ ń bí, wọ́n ní a máa ṣe àfikún 12, ìyẹn ibùdó 12 mọ́ èyí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ fún ibùdó tá a ti máa máa gba ìwé ìrìnnà, ìyẹn èyí tí wọ́n máa máa mú wá bá wa nílé wa níbi àbájókòó sí. Lójú òpó ìwé ìròyìn Punch òun ni eléyìí wà. Orílẹ̀-èdè Nàìjíríà ló ń ṣe bẹ́ẹ̀ kúrò ní ọmọ àgbékọ́rùn roko, kúrò ní ipò màjèsín máa bọ́ sí ipò ọ̀làjú báyìí, níbi ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Olúbùnmi Túnjí Òjó, ṣe sọ wípé ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ìgbà ọ̀tun ti dé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbàwé ìrìnnà tó jẹ́ pé ẹ máa lọ tò sí iléeṣẹ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yẹn Nigeria Immigration Service, tó jẹ́ pé ẹlòmíì á gbé bẹ́ẹ̀dì dání sùn síbẹ̀ díjọ́ kejì, jọ́ kẹta, ọ ní òpin ti dé bá o. Wọ́n ní nítorí Ní báyìí, àwọn máa kọ́ àwọn iléeṣẹ́ àtàwọn ibùdó tó jẹ́ pé gbogbo yín pátá tẹ́ ẹ bá ti fi orúkọ sílẹ̀ láti gbàwé ìrìnnà inú ilé yín, kódà wọ́n máa jí yín pẹ́pẹ́pẹ́ lórí bẹ́ẹ̀dì ni wípé ìwé ìrìnnà yín ti dé, wàá mú wá fún yín lé ni. Wọ́n ní ṣe rí bẹ̀rẹ̀ láti oṣù kejì ọdún 2024, ẹ máa gbáyùn gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í fẹ́ lọ sí iléeṣẹ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀ wa Nàìjíríà, tó jẹ́ wípé látàrí ìnira tẹ̀ ń kojú tẹ́ ẹ bá fẹ́ gbàwé ìrìnnà. Wọ́n ní ẹ wò ó, ìyẹn ti di ohun àfìsẹ́yìn báyìí nítorí orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń mú àwọ̀ tuntun pọ̀n bí pèrègùn ṣe máa ń yọ lọ́dọọdún. Nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́ Ajé níbi ètò kan èyí tí wọ́n fi ń sàmì sí ọ̀sẹ̀ èyí tó jẹ́ ti ọ̀sẹ̀ ti àgbáyé káàkiri nílé ẹ̀kọ́ fásitì tó wà ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n ń sọ wípé ṣíṣe àwọn ohun ọ̀tun láti rí wípé ìbáṣepọ̀ alálàáfíà wà láàrin àwọn ẹnubodè wa. Túnjí Òjó sọ wípé tó bá di oṣù kínní ọdún tó ń bọ̀, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò ní àǹfààní láti máa parí gbogbo ètò ìforúkọsílẹ̀ láti gbàwé ìrìnnà wọn lójú òpó ayélujára. Ó ní bákan náà ló jẹ́ pé a ti gùn lé ìgbésẹ̀ láti rí i wípé lógì ọgàn gbogbo ìwé ìrìnnà yín tẹ́ ẹ bá ti forúkọ sílẹ̀ fún àádọ́dọ̀ yín ni ó wá pẹ́ jù, wọn ò fọjọ́ síbẹ̀, ṣùgbọ́n ní kò ní pẹ́. Wọ́n ní bákan náà ló jẹ́ wípé ìnira pé a lọ ń sùn sílé iṣẹ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de, gbogbo ẹ̀ pátá ló máa dópin. Wọn náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní máa tò fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 kó tó di pé wọ́n gbàwé ìrìnnà wọn. Tó bá ti di ọjọ́ 1 oṣù kínní ọdún tó ń bọ̀, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò máa parí gbogbo ètò lójú òpó ayélujára. Wọ́n ní ṣùgbọ́n tó bá máa di oṣù kejì báyìí, gbogbo yín pátá lẹ máa máa gbàwé ìrìnnà yín lé, ẹ kàn máa gbọ́ tó máa kanlẹ̀kùn ni. Wọ́n bá sì ti dé, wọn á mú lé yín lọ́wọ́ láì ní gba kọ́bọ̀ tàbí sílẹ̀. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti rí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, ẹ gbóṣùbà ó káre fún un níbi orílẹ̀‐èdè Nàìjíríà ṣe pàwọ̀dà ní ti apá gbígba ìwé ìrìnnà lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ilé làpótí ń jókòó dèdí ni wọ́n máa fi ṣe. Ojú òpó ìwé ìròyìn Punch òun ni eléyìí wá, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Eléyìí náà lójú òpó ìwé ìròyìn Daily Trust, àwọn tí wọ́n jẹ́ agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa ti ké gbàǹjarè síta, ṣùgbọ́n ní ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ. Wọ́n ní ṣe rí àgbà tí ò bá kẹhùn sọ, èrò wọn a máa kẹtọ̀ sáré lòdì fún bí àwọn agùnbánirọ̀ yìí bí wọ́n ṣe ké gbàǹjarè síta. Wọ́n ní ṣe rí àwọn tó ń gbà wọ́n síṣẹ́ ló ti sọ àwọn di májèlé, tí wọ́n sì ń kọ àwọn tí wọ́n ń kọ̀ wọ́n sílẹ̀ láti gbà, ìyẹn àwọn agùnbánirọ̀ yìí, ìyẹn ní apá àríwá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àríwá ìlà oòrùn, North East. Wọ́n ní wọ́n gba àwọn tó jẹ́ agùnbánirọ̀ síṣẹ́ o. Ojú òpó ìwé ìròyìn Daily Trust ní ìròyìn wá gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú ìwé ìròyìn ọ̀hún. Wọ́n ní àjọ èyí tó rí sí ìsìnrú ìlú tàwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé ó ń kọ àwọn lóminú o ní bí wọ́n ṣe ń kọ àwọn tí wọ́n jẹ́ agùnbánirọ̀, ìyẹn àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan, wípé ẹ wò ó, a lè gbà wọ́n síṣẹ́, pàápàá ní apá àríwá ìlà oòrùn orílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ olùdarí lápapọ̀ tó wà ní ìdarí ẹkùn èyí tó jẹ́ ọ̀kan lára àwọn ẹkùn náà, ìyẹn torúkọ rẹ̀ ń jẹ́ arákùnrin Garinwa Ìṣàyà, ló sọ èyí di mímọ̀. Oníṣẹ́ rí ojú ohun tó ń kan àjọ náà lóminú. Kí ni ká ti wá gbọ́ wípé àwọn tí wọ́n gbé wá sí apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, wọn ò mà níbi tá a ti fẹ́ ṣiṣẹ́. Wọn ní ṣé ká wá kó wọn sí ibùdó ìpàgọ́ ni ká máa fún wọn lóúnjẹ láì lọ ṣiṣẹ́ sin ìlú ilẹ̀ bàbá wọn, àbí ṣé ká wá dà wọ́n sínú oko ká sọ wọ́n dàgbẹ̀ kọ́ máa roko ni? Àti ṣèyí sí ọ̀nà wo la fẹ́ gbé gbà báyìí tẹ́ni mẹ́ta dúró méjì méjì? Nígbà tó ń sọ̀rọ̀, ó ní eléyìí ó bu omi tútù sí ọkàn wọn tí wọ́n jẹ́ agùnbánirọ̀. Ó ní pàápàá àwọn ọ̀dọ́ tínú wọn ń dùn láti sìnrú ilẹ̀ bàbá wọn. Ó ní ní kété tó jẹ́ pé ṣe ni wọ́n ń kọ̀ wọ́n bí ẹni ń kọ májèlé. Ó ní níṣe ni kinní ọ̀hún dàárẹ̀ sí wọn lọ́kàn. Ó ní kódà ibi tó jẹ́ wípé agbègbè tí wọ́n máa ti lọ ṣe iṣẹ́ àkọ́ṣe wọn tó jẹ́ ojúlówó iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ gangan tá a mọ̀ sí primary assignment location wọn tó yẹ kí wọ́n ti lọ ṣe, wọ́n ní gbogbo wọn náà lọ́kọ̀ wọn. Ṣùgbọ́n wọ́n wá ti ké sí ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún kó tó di pé ó yọrí síbi tí wọ́n ní fẹ́. Ojú òpó ìwé ìròyìn Daily Trust ní eléyìí náà ló wà láàárọ̀ yìí.
Nínú ìròyìn ojú tó ní bí a ṣe ń tẹ̀ sọ́wọ́ wájú láàárọ̀ yìí, ẹ jẹ́ ń wá sínú ìròyìn eléyìí tí mo rí lójú òpó ìwé ìròyìn Daily Trust bákan náà, ní ti ọ̀rọ̀ ètò ìrónilágbára lábẹ́ ètò N-Power, èyí tó jẹ́ ó ti pàwọ̀dà, ó ti máwọ̀ míì yọ bí pèrègùn ṣe ń yọ lọ́dọọdún. Òun náà ni wọ́n ti sọ wípé ṣé ẹ rí ètò ìrónilágbára N-Power yìí tuntun tuntun, á pèsè iṣẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó mílíọ̀nù 5. Ta ló sọ bẹ́ẹ̀? Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní erin látikàtàbú náà ló tó ṣe ohun tó yẹ kó ṣe níbi ẹni tó jẹ́ alákòóso fún ìgbáyégbádùn ọmọ ènìyàn àti lílé ìṣẹ́wọ̀gbẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Betta Edu, ló ti sọ wípé ṣe rí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí, wọ́n mà ti ṣetán lórí àfojúsùn wọn láti rí i pé àwọn ọ̀dọ́ tí wọ́n tó mílíọ̀nù 5 ní àárín ọdún 5, òun náà ni wọ́n ní iṣẹ́. Wọ́n wá ní bó ṣe jẹ́ mílíọ̀nù 5 láàárín ọdún 5, kì í ṣe pé àwọn fẹ́ fi iṣẹ́ irun wọn o rárá, kó lè máa ní owó, kó sì lè máa dàgbà sí i, kí ìṣẹ́ àti òṣì kó lè di ohun àfìsẹ́yìn. Òun náà ni Edu lọ́sẹ̀ tó kọjá, òun náà ló sọ wípé ṣe rí a ti ṣẹ́wélé àwọn ètò tó ní ṣe pẹ̀lú ti N-Power yìí fún ọjọ́ tí àti lè sọ wípé a máa dá padà. Nígbà tó ń sọ̀rọ̀ yìí lójú ìkànnì amóhùnmáwòrán Channels, nígbà tí wọ́n fi ìbéèrè wá lẹ́nu wò, ó ní àwọn tí ń pinnu láti ṣe ìdásílẹ̀ iṣẹ́ èyí tí yóò wà fún àwọn ọ̀dọ́ tí wọ́n tó mílíọ̀nù 5 lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀nà láti fòpin sí àwọn ìwà kò tọ́ èyí tó wà lábẹ́ ètò ìrónilágbára N-Power tí ìjọba àná orílẹ̀‐èdè yìí tí wọ́n gbé kalẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ìjọba tó wà láòkò yìí lábẹ́ ìṣàkóso aláṣẹ Bọ́lá Tinubu, wọ́n ti pe ìjókòó àpérò léètò ọ̀hún lórí o láti bójú wo àwọn ibi tí kùdìkudì ọ̀hún náà wà àti àwọn ibi tí àtúnṣe yẹ kó dé bá. Nítorí ìdí èyí, ìgboyà wà wípé wọ́n máa dá padà, ṣùgbọ́n bọ́ bá fẹ́ dá padà, àwọn àtúnṣe kọ̀ọ̀kan máa wà léyìí tó máa mú kí ètò náà kó gba àwọ̀ tuntun. Bákan náà ló fi kún wípé wọ́n dá dúró ní látàrí wípé àwọn kùdìẹ̀kudiẹ yìí èyí tí wọ́n rí pé ó wà, tí wọ́n wo ṣàkún ẹ̀ wípé ó wà nínú ètò náà, bí àwọn kan tó jẹ́ pé ètò yìí ìjọba gbélẹ̀ wípé kí ọ̀dọ́ máa gba ẹgbẹ̀rún lọ́nà 30 náírà lóṣooṣù fún ọdún kan. Wọ́n ní ṣùgbọ́n ẹlòmíì títí di àkókò yìí ó sì ń gba owó náà. Ó ní kódà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí àwọn owó ọ̀hún tí àwọn tí kò tọ́ sí látìgbà tí wọ́n ti gbà. Wọ́n ní àtàwọn tó kó owó tó jẹ́ ti ètò ọ̀hún náà pamọ́ tí wọ́n sì lò lọ́nà àìtọ́, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé. Wọ́n ní ní kété tí iṣẹ́ ìwádìí bá ti parí, ètò yìí yóò wá gbọ̀nà àrà, yóò gbọ̀nà àrà gbọ̀nà ọ̀tún ṣẹ́yọ, yóò sì bẹ̀rẹ̀ lákọ̀tún. Ṣùgbọ́n wọ́n ní ní báyìí ètò tuntun ọ̀hún yóò pèsè iṣẹ́ èyí tó tó iṣẹ́ fáwọn ọ̀dọ́ tó tó mílíọ̀nù 5 lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Mo wá sí ìpínlẹ̀ Ògùn nílé ẹ̀kọ́ gbogbo nìṣe Moshood Abiola èyí tó wà nílùú Abẹ́òkúta, níbi àwọn ọmọ ilé ẹ̀kọ́ ni wọ́n máa ń fẹ̀hónú hàn lórí fífikún owó ilé ẹ̀kọ́ wọn, léyìí tó mú kí gbogbo ètò ẹ̀kọ́ kó pa kẹ́kẹ́, kí kó má sì sí nǹkan kan. Ìyẹn lójú òpó ìwé ìròyìn Punch. Àwọn ìgbìmọ̀ ikọ̀ alákòóso ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Moshood Abiola tó wà nílùú Abẹ́òkúta yẹn ní ìpínlẹ̀ Ògùn, wọ́n mà ti kéde wípé ní báyìí o, àwọn sì so ètò ẹ̀kọ́ rọ̀ ná fún ọ̀sẹ̀ kan gbáko. Ìyẹn ni wípé àwọn ti pa iṣẹ́ mọ́ gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ìkẹ́kọ̀ọ́ lẹ́nu, níbi ó ṣe jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ kọ́ ní yàrá àkàwé ni wọn ò ṣetán láti ẹ̀ ti jókòó gbọ́ ẹ̀kọ́ yìí. Wọ́n ní ohun tó bá ń dunni ló pọ̀ lọ́rọ̀ ẹni. Adífá fún bí àwọn akẹ́kọ̀ọ́ náà bí wọ́n ṣe fọ́n sójú òpópónà láti máa pariwo lórí ti àfikún tó dé bá owó ilé ẹ̀kọ́ wọn. Wọ́n ní èyí ló wá látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ yìí bí wọ́n ṣe bọ́ sí ojú òpópónà lọ́jọ́ Ajé àná, tí wọ́n sì gbé àwọn pátákó dání léyìí tí wọ́n ń sọ wípé owó ilé ẹ̀kọ́ yìí ó ti fò fẹ̀rẹ̀ sókè jù, pàápàá bí ètò ọrọ̀ ajé ò ṣe bára rẹ̀ láòkò yìí. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ yìí wọn ò máa wọ yàrá àkàwé láti ẹ̀ tí wá gbọ́ ètò ìkẹ́kọ̀ọ́ wọn. Nítorí ẹ̀ ní báyìí ò, fún ọ̀sẹ̀ kan kò sí iṣẹ́, kò sí ètò ẹ̀kọ́ títí tí ìgbà tí gbogbo ẹ̀ á fi níyànjú. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ náà, Olúbùnmi Eléwòdàló, ló ṣípayé èyí lọ́jọ́ Ajé, ìyẹn nínú ìrọ̀lẹ́, nínú àtẹ̀jáde tó fi síta fáwọn oníròyìn. Olúbùnmi nígbà tó ń sọ̀rọ̀, ó ní ilé ẹ̀kọ́ ọ̀hún ló máa wà ní títì pa látàrí wípé àwọn nǹkan èyí tó ń wáyé léyìí tó jẹ́ pé àwọn ọ̀dọ́ náà Wọ́n mà fọ́nà sójú ni tí wọ́n ń fẹ̀hónú hàn lórí ti owó ilé ẹ̀kọ́ wọn tó gbẹnu lórí gegege. Ẹ má bá àwọn akẹ́kọ̀ọ́ wí, owó ọ̀hún náà wàá dà nígbà tí gáàsì ti di 1,200 per kg. Ẹ wò ojú òpó ìwé ìròyìn Punch òun ni eléyìí wẹ́jẹ́ mẹ́lẹ̀ kó tó di pé a lọ sókè lọ́hùn-ún. Wọ́n ní ẹ má parọ́ ikú mọ́ mi o, èmi ò kú o, kókókó lára mi lé. Yakubu Gowon òun náà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Post. Ẹni tó ti jẹ́ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ lábẹ́ ìjọba ológun, ìyẹn ọ̀gágun fẹ̀yìntì Yakubu Gowon, òun náà ló sọ pé ìròyìn kò yẹnu lásán òun ni ìròyìn tó ń jà ràn káàkiri wípé òun ti kú. Ó ní ẹnìkan kì í parọ́ kú mọ́ èèyàn, ó ní àdá là á parọ́ kú mọ́, ó ní òun ò kì í Ṣàdé èèyàn ní lọ́jọ́ Ajé níbi ọ̀pọ̀ àwọn ìwé ìròyìn pàápàá tó jẹ́ orí ayélujára ṣe kọ síta wípé Yakubu Gowon òun náà ló mà ti dolóògbé. Oníṣẹ́ rí òun ò kú o, kókókó lára òun wà, bàbá ń fi ẹ̀kọ́ jọ̀ọ̀lẹ̀ ni. Nígbà tí ó ń sọ̀rọ̀ látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pàtàkì lórí ìròyìn ìyẹn lọ́jọ́ Ajé, ìyẹn torúkọ rẹ̀ ń dé Adéyẹyè E. Àjàyí, òun náà ló fọ̀rọ̀ ọ̀hún síta nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Ajé o, ìyẹn lálẹ́. Oníṣẹ́ rí olórí orílẹ̀-èdè náà tẹ́lẹ̀ kò máa kú, digbí lára bàbá wa o. Nígbà tó ń sọ̀rọ̀, Gowon sọ wípé ẹ wò ó, mo sì ń fi ẹ̀kọ́ jọ̀lẹ̀, kókókó lára mi le, èmi ò ní kúkúkú kan bí kò ṣe yíyè. Ojú òpó ìwé ìròyìn Daily Post òun ni. Ẹ jẹ́ a fi eléyìí ká fi gun àkàbà táré lọ sójú ọjà. Tá a bá padà dé, ká wá mú àwọn ìròyìn bíi méjì mẹ́ta kan kó tó di pé a sọ pé ó tó gẹ́ lórí ìròyìn láàárọ̀ yìí. Ẹ kú kalẹ̀.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì-kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Kílẹ̀ yín náà ń ta ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sórí ìròyìn yìí. Ẹ̀ta ló ń tà kọ́mọ ẹranko tó tà. Lójú òpó ìwé ìròyìn Daily Post, wọ́n ní àfikún ti dé bá owó tí wọ́n ń fìlì gáàsì, ìyẹn afẹ́fẹ́ ìdáná gáàsì, ó sì di ₦1,200 per kg, ìyẹn 1,200 náírà. Ojú òpó ìwé ìròyìn Daily Trust ni wọ́n ní bí àwọn èèyàn ṣe ń kọminú lórí bí owó èyí tí wọ́n ń fìlì gáàsì, ìyẹn afẹ́fẹ́ gáàsì, tó ṣe dúró pé ó kúrò ní 1,000 náírà, ó ti wá wà ní ẹgbẹ̀rún Lọ́nà 1,200 náírà báyìí láwọn apá kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí ló ti fi bí àwọn èèyàn ṣe fi àìdùnnú wọn wọ̀n. Akọ̀ròyìn ikọ̀ àwọn ikọ̀ akọ̀ròyìn ìwé ìròyìn Daily Trust tí wọ́n lọ káàkiri àwọn agbègbè Èkó ní àná sọ wípé kílò èyí tó tó 12.5, 12.5 kg, tó jẹ́ ti afẹ́fẹ́ ìdáná gáàsì yìí ni wọ́n ń tà ní 12,000 báyìí láwọn ibùdókọ̀ kọ̀ọ̀kan, èyí tó wá jẹ́ wípé ó ti wá di èyí tó ti bá ẹyọ kan, ìyẹn kílò kan, ló ti di 1,150 àti 1,200 náírà láwọn agbègbè bíi Mòwe, Ìbàfò, Màgbòrò àtàwọn agbègbè míì lópòpónà márosẹ̀ Ìbàdàn sí Èkó sí ìpínlẹ̀ Ògùn, ìyẹn tí ó jẹ́ wípé ó ti gbówó lórí báyìí. Àwọn akọ̀ròyìn lára àwọn tí wọ́n bá sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé kíní ọ̀hún ó jẹ́ ohun tó ń dùn wọ́n jọjọ. Wọ́n ní ṣe rí èyí tí ìwọ̀n rẹ̀ tó 12.5 tẹ́lẹ̀ yìí, ìyẹn 12.5 kg, òun náà ni wọ́n ń tà ní 8,500 náírà, ₦8,500. Ṣùgbọ́n ní báyìí o, ó ti di 12,000 náírà. Ibo la fẹ́ bá yàrá ètò jáde? Ọ̀rọ̀ balẹ̀ kan bá lé ilé kan jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ wo ojú òpó ìwé ìròyìn Daily Trust ní ìròyìn tó ń káyẹ ẹni sókè yìí wà pé a ti ṣèyí sí afẹ́fẹ́ gáàsì tá a fi ń dáná, ó mà ti fò fẹ̀rẹ̀ di ₦1,200 per kg. Níbo la fẹ́ yà sí? Oṣù wa lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ mẹ́lẹ̀ yìí náà kí n máa fi sọ pé ó dìgbò ṣe lórí ìròyìn ojú tó láàárọ̀ yìí. Wọ́n ní gbogbo iṣẹ́ ló gbọpọlọ, gbogbo òwò òun náà ló gbọpọlọ, kálukú ló ń káràmásìkí ajé. Adífá fún bí àwọn tí wọ́n jẹ́ òṣèlówó nọ̀bì lágbè ìpínlẹ̀ Èkó ṣe ya káàkiri sí agbègbè yìí, tí wọ́n sì ń kó àwọn ọkùnrin tí wọ́n ń tọ̀ wọ́n, tí wọ́n ń ṣẹ́jú, tí wọ́n ń ṣẹ́wọ́ sí wọn wípé ẹ wá bá wa nájà ayọ̀. Lójú òpó ìwé ìròyìn Punch, àwọn ọ̀rọ̀ èyí tó jẹyọ fi hàn wípé àwọn èèyàn ní ọ̀rọ̀ ọ̀hún kan lóminú níbi àwọn tí wọ́n jẹ́ olówó nọ̀bì bí wọ́n ṣe gba gbogbo ojú òpópónà Èkó kan, níbi wọ́n ṣe rí àwọn tí wọ́n fura sí wípé olówó nọ̀bì ni wọ́n, tí wọ́n rìn káàkiri láì níbi ọ̀ ń lọ láwọn ilé ìtajà ńláńlá àti àwọn òpópónà tó jẹ́ àwọn kọ̀rìnkọ̀rìn, àwọn tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá ló wà láìgbè yìí, tó sì jẹ́ pé wọ́n ń pe àwọn oníbàárà láti wọ́n bá wọn nájà. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ìwé ìròyìn Punch, akọ̀ròyìn wọn jẹ́ kó di mọ̀ pé nínú iṣẹ́ ìwádìí èyí táwọn ṣe káàkiri, wọ́n wà láwọn agbègbè tó mọ̀ pé àwọn èèyàn ńláńlá ni ó ń gbàbẹ̀ kọjá. Wọ́n ní àwọn akọ̀ròyìn ọ̀hún lọ sí àwọn agbègbè kan bíi ilé ìtajà ńlá Ìkẹjà City Mall àti Festival Mall tó fi mọ́ Allen Avenue. Wọ́n ní wọ́n fura wípé àwọn obìnrin tí wọ́n rí káàkiri ojú òpópónà yìí lọ́jọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún sí 30 ọdún, níbi tí wọ́n sì ń pe àwọn oníbàárà kan wá bá wọn náwó ayọ̀. Wọ́n ní níṣe ni wọ́n kàràmásìkí ajé o. Wọ́n ní kódà, wọ́n ní bẹ̀rẹ̀ láti aago 10 àṣálẹ́ òun ni àwọn aráabí yìí ti máa ń pàtẹ ọjà síta. Wọ́n ní tó fi mọ́ ọjọ́ Àbámẹ́ta, wọ́n ní gbogbo àwọn kọ̀rọ̀kọ́ndú òun náà ni. Wọ́n ní kódà àwọn ẹlòmíì gan, àwọn mẹ́ta ni wọ́n jọ máa dúró tó jẹ́ àwọn ọmọ léńjeléńje, tó sì máa ń wọ àwọn aṣọ oníhòòhò tó ṣí ara wọn lẹ̀ láti máa fi tan àwọn ọkùnrin wá bá wọn nájà ayọ̀. Ẹ wò ó, ibi orílẹ̀-èdè Nàìjíríà lọ á dáa. Ibi náà la máa fi àdàgbà ìròyìn ojú ń tó fún ti àárọ̀ yìí bí la máa fi rọ̀ sí. Okùn kì í gùn títí kó má níbi tó ti ṣẹ̀ wá. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò yìí láàárọ̀ yìí, adúpẹ́ àmọ́ lóore. Olúwarẹ̀ lẹ́kùn elégbèdé lórúkọ mi. Ọlá ní kẹ́ ẹ tún jẹ́ ká pàdé fún àkọ́tún ìròyìn ojú ń tó. Ẹ má wàá gbàgbé wípé tó bá ti di aago 2 lọ́sàn-án òní sí aago 3, ètò ẹgbẹ́ ìyẹ̀wò níbi tí a ti máa gbé ẹni tó jẹ́ olùdarí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àyíká àti ìmọ́tótó ní ìpínlẹ̀ Ògùn tá a ti máa gbé wọn wá. Ẹja ńlá la fẹ́ gbé wá. A fẹ́ wò ó báwo la ṣe lè fòpin sí ẹ̀kún omíyalé. Ẹ ti gbọ́rọ̀ tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́ sọ wípé omi ó máa wà, ìjì àti ẹ̀rùn afẹ́fẹ́ gbígbóná máa wáyé. Ìpèsè wo ni àjọ yìí ń ṣe? Omíyalé yìí tàlárí bá gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ẹ jẹ́ a pàdé tó bá di aago 2 ọ̀sán. Títí ìgbà náà, ìṣàgáyá ìṣàgá òkun màsí ní mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀, ó dìgbà.